Torí èmi ò mọ wàhálà táwa Yorùbá àti kílẹ̀ tí Yorùbá ló tiẹ̀ wá pọ̀ jù, tí Mùsùlùmí ló pọ̀ jù. Ẹ bẹ́ẹ̀ ká tara wa jẹ. Àwọn ọ̀fẹ́ sìn àfẹ́ wàhálà ẹlẹ́sìn ṣẹ́ni bó ṣe ń lọ yìí. Ẹni gbogbo oríṣiríṣi ló ń jáde. Ó gba àwọn oníṣẹ́ ti ṣe tán o. Mùsùlùmí, ẹ má da wàhálà rẹ̀ sáà nílẹ̀ Yorùbá. Ẹ sinmi. Àwa la nídìí wá sí. Àwa ni. Ó dàbí Saheed Shittu, ó sọ kìíní kan, àfa Saheed Shittu, àwọn Saheed Shittu, àfa Saheed Shittu, á ní òun ò go against àwọn ẹlẹ́bọ, àwọn alábàláyé o, òun ò go against wọn, ṣùgbọ́n àfa tó wà polówó ẹnu Islam, òun lòun máa bá fà kó lọ ṣe kó má polówó ẹ̀sìn Islam. Ìka táwọn Saheed fi ọmọ sọ nìyẹn tí mo lè máa rí point tẹ́lẹ̀ máa ń gbọ́n pa ẹ̀. Ah, Lawal Umra, ó ní how many a day? Wọ́n pọ̀, kò sílẹ̀ Yorùbá tí ìṣẹ̀ṣe ò sí. For example, ẹ máa wò èdè Lárúbáwá, òun làwọn afọwọ́ kọ́ yẹn, òun làlè Kúránì yẹn. Àwọn ọmọ èdè tí wọ́n ní Lárúbáwá kì wá sílẹ̀ Yorùbá o, kọ́ wá fọwọ́ kọ́ èdè abidi. Ìgbà kan lè dé abidi yẹn ló níyì ilẹ̀ Yorùbá. Ìgbà pé àwọn ilẹ̀ Yorùbá gan, àwọn family wa gan ilẹ̀ Yorùbá gan, tó jẹ́ family wa ilẹ̀ Yorùbá, ṣé wọ́n kọ́ ọmọ alábídí gan mọ́ ni? Ọmọ gbọ́dọ̀ sọ Yorùbá àfẹ̀dé Gẹ̀ẹ́sì. Ẹ wá ọdún ṣẹ̀ṣe tó jẹ́ tàwọn oníṣẹ̀ṣe yẹn, àbáláyé ilẹ̀ Yorùbá ni. Lẹ́tà sùn pé wọ́n ti gbé Islam wá, a ti gbà á lẹ́sìn ọ̀nà wọ́n. Jésù gbé Kírísítẹ́nì wá, ìgbàgbọ́ wá, àwọn Kírísítẹ́nì náà gbà á. Iye wà ní pé ká fẹnu pa tiwọn yẹn rẹ́, torí tẹ́ bá lè fẹ́ parẹ́, kò sí ìkan tẹ́ fẹ́ fi wálẹ̀ Yorùbá ju ìjà lọ. Àwọn náà pọ̀ o. For example, Yorùbá kan, ṣé wọn recognize ọdún wọn ni? Ọ̀wọ̀ ni wọ́n bí mi sí. Ó ní ọdún kan tí wọ́n ṣe lọ́wọ́, wọ́n máa ń pè ní ọdún gógó. Ọdún yẹn máa ń dùn gan ní gógó. Mi ò sọ, mi ò rí kí mi sọ pé àfa Saheed kì í ṣàfà. Ìwọ ni kò mọ̀ bó ṣe mọ̀ lọ́dọ̀ tèmi, àfa ni. Tó bá ní kì í ṣàfà, yóò ká èmi. Ẹ lè jọ́ jẹ́ ní bó ṣe wù yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn afáyẹ máa ń fà èmi níta, mo ráwọn òdodo nù ẹ̀. Egbò wàlẹ́ mo bá fọ́ Saheed Shittu jà, èmi ò bàjà lórí kankan ojú pé ó máa ń bú àwọn àgbàlagbà bí oníkan tó ń ṣe ọ̀dá o. Ẹ wá, spíkà ni mí. Àìmọye àwọn èèyàn tó máa ń pè mí, tó máa ń gbéṣẹ́ àwọn afárá fún mi, èmi ẹ ṣe ni wàláì, wọ́n máa ń gbéṣẹ́ àwọn afárá fún mi. Àfọ olókọ́ ńláńlá ṣe bá àfọ olókọ́ kan, òun ló gbá lédè kan tó wà ní US, ó lóun bá kọ́lé, ó lè ṣe fọ́tò fún, ó wá ní etí tán kó tó kó tó bá owó tó gbá lédè tí mo sọ yìí is over US$40,000. Mi ò ṣiṣẹ́ ẹni, àìmọ̀ iṣẹ́ wọn tó máa ń gbé wá bá mi kò yẹ ṣe. Ok, ní ọdún gbogbo yẹn tó bá fẹ́ ṣe gbogbo gbogbo yẹn máa ń dùn nílùú Ọ̀wọ̀ gan. Ẹ wà ara àwọn òyìnbó l'Amẹ́ríkà, ní Germany, ní London, níbikíbi, wọn wá sọ́wọ́ òtẹ́ máa ń tàǹgbà yẹn gan. Àwọn ọmọ òyìnbó ni wọ́n máa ń dùn, àwọn máa kọ́ níta ní wọn òyìnbó pẹ́ẹ́pẹ́. Wọ́n wá máa ń ṣọdún, wọ́n wá máa ń bá wa ṣe ọdún gógó yẹn, wọ́n máa wá ṣe ọdún gógó yẹn pẹ̀lú àwọn ọmọ ọlọ́wọ̀ lọ́dún náà. Tani Olohun must face justice. Ìyẹn ọkàn mi. Justice wẹ̀lẹ́ ẹni kò face bóyá rẹ̀ pé mùsùlùmí jẹ̀bi sá. Ẹgbẹ́ ẹ̀sìn tiwọn ẹni kọ́ bá bùtì yín àgbẹ̀ kan tó bọ́ sọ́nù fídíò ẹni tó bá ní bàbá sáde ajínigbì ẹni ká kó fádànù ká kó falẹ̀ kùránì yẹn iná ẹ̀kọ́ kó lẹ̀ ẹ̀kọ́ bá ẹ̀kọ́ tàdísì yìí kó lẹ̀ wà láì ní òní sọ̀kan pẹ̀lú mọ́ yẹn. Àìpẹ́ mọ́ sọ́nù fídíò yẹn, ẹ̀gbẹ́ ẹ̀sìn wọn ní ká mọ́ sọ̀rọ̀ ọ̀nà rẹ̀ fún àwọn ènìyàn tọ́ba ní kó máa prove ẹ̀rí, tọ́ba ní kó máa kó ẹ̀rí, wàláì mùsùlùmí ó jẹ̀bi láyé àti lọ́run níwájú ọ̀rọ̀ àbípò yẹn, torí wọ́n lè kó ẹ̀rí 20 15 years ago jáde tí mùsùlùmí tí wọ́n takò sí wọn, tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Torí ẹni kura ìwọ Imam Sheikh Lawal Imran, kí lẹ́nu Kùránì sọ nípa ẹ̀sìn ẹlẹ́sìn? Ẹ dá mi lówó, mo fàlùkùránì lọ bẹ̀ yín nípa àwọn ẹ̀sìn tó kù. Kí lànà bí wí, kí làdí sì wí nípa àwọn ẹ̀sìn tó kù? Ẹ sọ o. Ẹni Tani Olohun must pay justice, fine, ṣùgbọ́n kí ni alukurani sọ, kí làdí sì wí nípa àwọn ẹ̀sìn tó kù? Ẹ sọ, mo fẹ́ kẹ́ type ẹ̀ jáde. Tó bá yẹ kó tọ́ Islam ẹ̀ gbé dání, ẹ̀ kì í ṣe mùsùlùmí. Ọ̀tọ̀ ní mùsùlùmí, ọ̀tọ̀ ní Islam.
Islam wọn fi tiwọn ṣe pẹ̀lú peace ni. Àwa ẹni Islam, Islam àgbédání. Kò yẹ yín sí, ẹ type ẹ̀. Kí làdíìsì wí? Wọ́n tó bá jẹ́ mùsùlùmí, ìmọ̀lẹ́ ìṣọ̀kan, akọrin ọba, kí làlùkùránì sọ, kí làdíìsì sọ nípa àwọn ẹ̀sìn ẹlẹ́sìn? Kí ló ní kọ́ mọ́ ṣe? Ẹ type ẹ̀ fún mi. Mi yẹn mú kẹ́kẹ́ sọ o. Ẹ Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́, làkúndínù kún wàlíàdín, kí ló mìíní? Ẹ bá mi kọ́ Yorùbá. Ẹ jẹ́ pín kan tí báyìí sọ yẹn. Pin, ok, mo fẹ́ pin yẹn ni yà, mo ti pin yẹn. Làkúndínù kún wàlíàdín, kí ni mí ni ẹ? Ẹ bá mi sọ túmọ̀ ẹ ní mí ni. Only God know the true server. Don't judge anyone. Fine, that is làkúndínù kún wàlíàdín. Ọlọ́run nìkan ló mẹ́ tó ń sin òun o. Má ṣe judge, má ṣe dájọ́ pé ẹnìkankan o. Ìdálù Kùránì pé èèyàn kan pé eléyìí ẹ̀sìn yìí kò lè rọrùn wọ̀. Ṣáàlù Kùránì ní pé má fagídí wọ̀nyẹ̀ sínú ẹ̀sìn kan o. Fẹ́ tó ṣẹ̀sìn ẹ̀ lẹ̀, ìjọ tó bá ti ṣe tó fagídí pẹ́kẹ́ nìkan kó òun ẹ̀sìn ẹ̀ kó wá ṣẹ̀sìn tiẹ̀, gbogbo iṣẹ́ rẹ tó bá ṣe, òun dànù, òun dànù, òun dànù ẹ̀ láyà. Ṣáàlù Kùránì sọ bẹ́ẹ̀. Làkúndínù kún wálé ẹ̀dín, má jọ́ọ̀jì yẹn kankan, ṣẹ̀sìn tiẹ̀, torí kò sẹ́ni tó mọ́. Ok, ṣé gbọ́n sí tẹ́ẹ̀bà tó wà mọ́dún gógó ṣe bẹ́ẹ̀ mọ́dún Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo, ẹ wò bó ìbò ṣe máa ń pọ̀ tó káwọn bá yín celebrate bẹ́ẹ̀, torí pé a ti rí ní tí ò dáa mọ́. Èmi ì bá wọn bọ́ o, ṣùgbọ́n mo máa ń lọ wò ó nígbà tí wọ́n wọ́n kékeré. Mo ti celebrate yẹ gógó, mo ti gbágádá, mo ti gbágádá báyìí, wọ́n ń pè ní àgàdá. Mo ti gbé síwájú ọlọ́wọ́ the late Ọba Adékọ́lá Ògúnoyè. Mo ti gbágádá níwájú ẹ̀. Kò yẹ yín sí. Tí mùsùlùmí tá a bá ti fẹ́ kí peace, ẹ wo ṣẹ́rí kan tá à ń sọ yìí, ẹ tọ́jú fídíò mi, yóò máa replay ẹ̀ tó bá tún yá. Àwọn ẹlẹ́sìnṣẹ́ yẹn ti dìde o. Ẹ mọ̀kànjọ́ ti pẹ́ tí mùsùlùmí ti máa ń bá wọn fà wọn èyí sọ̀rọ̀. Ẹ sọ fún mi, wọ́n béèrè question. My number, nọ́mbà mi wà lójú pọ́ bí ta ti wò mí, ẹ rí nọ́mbà mi bẹ̀. Ẹ̀yin ẹ wò kan tí mo kọ, ẹ wọ́n laptop yẹn, nọ́mbà wà ń bẹ̀, torí máa fún ọ láàyè kó máa pè wọlé sí i. Admit ọba wà ń bẹ̀, ẹ type WhatsApp number mi síta. Ẹ jọ, admit ọba wà ń bẹ̀, ẹ type WhatsApp number mi síta. Ṣé n kí ẹ pọ́ìntì mi sí kò dẹ̀ pin yẹn? Admit ọba wà ń bẹ̀, ẹ gbé WhatsApp number mi kẹ́ pin yẹn. Kò yẹn sí bẹ́ẹ̀ kí wàhálà má bàa ṣẹlẹ̀, àwa mùsùlùmí gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́, kó má di pé á dìgbà tí mùsùlùmí lọ ń bá àwọn oníṣẹ̀ṣe jà nínú mọ́lẹ̀, táwọn onímọ̀ àwọn oníṣẹ̀ṣe náà, táwọn náà ń gbẹ́rù jáde, táwọn lọ ń bá yẹn jà nínú mọ́ṣáláṣí. Ẹ̀sìn ìkan tó lè ba ẹ̀sìn jẹ́ jù láyé, tó kọ́ tó wọ́n da ìlú jù, ẹ̀sìn ni ìjà ìsìn. Thank you, ìmọ̀lẹ̀ ìṣọ̀kan, meaning to be your religion and to me my religion. Ṣẹ̀sìn tiẹ̀ kì í ṣe tèmi. Ó lè pẹ̀sìn mi pẹ̀sìn mi ò dó ó ń bọ̀wọ̀ kínní kan kò ní kí n máa pẹ́ ti tiẹ̀. Ó làwọn ẹlẹ́sìn náà ṣe, ṣùgbọ́n to say the fact, ìṣẹ̀ṣe ló ní peace jù nílẹ̀ Nàìjíríà. Èyí wà pé nǹkan tí mo sọ yìí, ó máa jẹ́ bí nǹkan bíi pé ìsọkúsọ lójú àwọn míì. Thank you, Balógun. Ọ̀rọ̀ sọkúsọ ló máa jẹ́ létí àwọn míì, but kò tó ní mo sọ̀sọ́kúsọ, mi ò support oníṣẹ̀ṣe o. Mùsùlùmí ni mí. Ẹ̀sìn Islam mo gbé dáwá ni mo gbé dáwọ́. Kò dìgbà tí n bá ka wo Àlùkùránì sórí. Àwọn tó kà sórí, kí náà fi ṣe? Wọ́n fi ń dètà ara wọn ni. Bá lọ ibi tá ti gbà, wọ́n mọ̀ jà sówó. Ìjọ lẹ́rí àlùṣẹ̀ṣe tó ṣerú ẹ̀? Ìjọ lẹ́rí kíṣẹ̀ tó ń jà sówó ṣọ́ọ̀ṣì ẹ́? Bẹ́ẹ̀ lọ bí ìkómọ àwọn oníṣọ́ọ̀ṣì, kò sí bóyá owó tó lè gbà, kò sí bóyá ṣe lè pọ̀ tó, wọ́n gbé owó náà fún ìyá ọmọ ni. Ẹ̀yà àfáà tí wọ́n gbé tiwí lọ ni despite ẹgbẹ́ lọ fáìn. Iṣẹ́ tẹ̀ ń ṣe ni ìbẹ̀rẹ̀ ti gbọ́dọ̀ jẹ. Ẹ tún máa bára ìjà lórí owó yẹn, ẹ tún máa ṣe kẹta ara yín. Àwọn tẹ̀ ń kọ́ lẹ́ṣọ̀ gan, bọ́ọ̀lù ẹ̀ ká ṣe rí yín pé a lè gba lẹ́ṣọ̀ yẹn lọ́wọ́ yín. Àwa la ní ìdí lẹ́ṣọ̀, kì í ṣe àwọn tẹ̀ máa lọ gbé lẹ́ṣọ̀ lọ báyìí.
Ẹ fi ẹ̀sìn wọn lẹ̀. Wọ́n ti gbọ́n mọ́ wa lọ́wọ́ ń sìn. Kò sí nǹkan míì ju pé kí mùsùlùmí kó máa ṣe ẹ̀sìn tiẹ̀, onígbàgbọ́ kó máa ṣe tiwọn, kí yóò ẹ̀sìn àbáláyé kó máa ṣe tiwọn. Ṣùgbọ́n ẹjọ́ tí ta lọ́lọ́run bá tún jáde tó bá sọ̀rọ̀ sí àáfàá ètò àwọn àáfàá yẹn tí wọn kàn èmi, torí àwọn àáfàá kan ń dọ̀tí ara wọn, kò yé yín. Àwọn àáfàá wọn ń dọ̀tí ara wọn. Àwọn àáfàá ń dọ̀tí ara wọn. Tí ẹ máa wọ ọba Solomoni, ó wá ń challenge àwọn àáfàá èyí tẹ́ ẹ lẹ́ẹ̀kẹ́ Quran. Ọba Solomoni sọ pé kẹ́ ẹ sọ nǹkan kan báyìí fún náà ní Quran. Ṣèbí bí tẹ́ ẹ gbéra yín sí ni. Ẹ ó ya bẹ́ẹ̀, ẹ jẹ́ kí bẹ̀rẹ̀ sí máa gbà kọ́.
Gbé kúrò níbi tí kò ní tí kò ní ti fẹ́ máa gbà kúrò.
Ìrọ̀. No, èmi ò sọ̀rọ̀ wọn pẹ̀lú ẹ̀sìn.
Ẹni sùúrù.
Bàbá Àjàní bí tó kú lèmi bá wí.
Ṣẹ́ni
Bàbá need the peace. We need to beg Muslim. Àwọn àfáà lè kọ́kọ́ bẹ̀. Àwa ni kàn ṣe wáṣí fún. Kò yẹ yín sìn. Ẹ fẹ́ àwọn oníṣẹ̀ṣe yẹn lẹ̀.
Yes, hello, ẹ rọra o.
Akinsa.
Yeah, ẹ pẹ̀lẹ́.
Okay, sir.
Ẹ wọ, ẹ kúṣẹ́ o.
Ọlọ́run ló kúṣẹ́ sir.
I really appreciate the program yín gan.
Thank you, sir.
In fact, tó máa ń sọ ẹni tí mo respect jù nínú àwọn tó máa ń wá lórí social media. Kò pé nítorí mò ń pè é, ẹ wà nù wọn, because ẹ máa ń try láti look both the right and the left.
Ẹ ṣé.
Ẹ máa ń gbé síra wọn, ẹ máa ń gbé yẹ̀wò, which I really appreciate.
Ẹ ṣé.
So mo understand pé ẹ fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn o, because èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, Muslim náà bí mi, ṣóye yín?
Okay.
Gbogbo ìdílé mi àbọ̀ èmi ò bóyá lóyún, èmi ò bá wọn ṣe gbogbo rubbish yẹn mọ́, àti Muslim o àti Christian o mi ṣe. But this very person, ta lọ́lọ́run, òun explain religion Africa ni. So kò dé bọ̀bọ̀ ẹ̀ máa ń follow program ẹ̀, kò ṣe pé bóyá ó máa ń bú anybody. Ọdọ́ mi wà in support of pé bó ṣe sọ̀rọ̀ sí Alhaji Muideen nìyẹn, nítorí pé àgbàlagbà ni wọ́n ànínú kọ́ńtà.
Ìyẹn lèmi bá fa o, ìyẹn mo bá gbé bàbá yẹn ọjọ́ rí bàbá yẹn kọ́. Èmi ò bá fa nǹkan pa ẹ̀sìn o.
Hello?
Kàn mí. Mò ń gbọ́ yín.
Ok, so máa tó pè tó ń sìn, mo mọ̀ pé Muslim ni. Ẹ jọ, ẹ kọ́kọ́ mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ká bẹ̀rẹ̀ lórí Muhammed gangan tó dá Islam lẹ̀. Ẹni tó bí Muhammed, bóyá Abdultọ́lì, bàbá Abdullahi bàbẹ́, gbogbo wọn abọ̀rìṣà ni wọ́n. Muhammed ló dá Islam lẹ̀. So orúkọ Muhammed yẹn, abọ̀rìṣà ló sọ. Orúkọ inú orúkọ Muslim ti yín, abọ̀rìṣà ló sọ. So gbogbo orúkọ, even Jesus, abọ̀rìṣà làwọn tó ń fún lórúkọ yẹn, kò ṣe nu. So nísìn ẹ̀ èdè àwọn Áfíríkà tó máa di Muslim, tó máa di Christian, wọ́n máa sọ orúkọ wọn lórúkọ súná, orúkọ tó jẹ́ origin abọ̀rìṣà. Muhammed, abọ̀rìṣà ló sọ now. It's not a, kò ń ṣe Islamic name. So a gbọ́dọ̀ wake up láfíríkà. Gbogbo èmi làwọn Isaac, Joel, gbogbo orúkọ pátá, àwọn orúkọ, gbogbo orúkọ tó ti exist nínú àṣà tí wọ́n ní káyé gba wèrè yẹn sí mọ́ láfíríkà. Ṣé ń gbọ́ nǹkan tí mò ń sọ?
Àgbáyé sà.
Nǹkan tó máa ń dùn mí nìyẹn pé àti mu ẹ kọ́kọ́ àfa tó bá bẹ́ bá mi fà á ipe Muhammed níbo, kí ni mímì ẹ̀? Abọ̀rìṣà ló sọ ọ́, because orúkọ tẹ̀ ń copy yẹn, àwọn abọ̀rìṣà tẹ̀ ń against, orúkọ wọn lẹ̀ ń jẹ́ bọ̀ lédè Lárúbáwá ni. So nǹkan tí mo ní kí n sọ ni ẹ̀kọ́ tẹ̀ kọ́kọ́ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn.
Ẹ ṣé jàre.
láti orúkọ ipe ká bẹ̀rẹ̀. Ẹ ṣé gan.
Ẹ ṣe, ẹ ká gbé pẹ̀lú mi, ẹ máa gbé bá wa lọ. Hello, láti Amẹ́ríkà. Hello.
Salamu alaikum.
Wa alaikum salam.
Brother Abe.
Ẹ jẹ́ wá gbóhùn sókè, ẹjọ́, láàrin ìṣẹ́jú 2 ni, ẹjọ́.
Oh, okay. Ṣé rí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lé ní ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó wà pa gan ni, analysis yẹn dẹ̀ dúró.
Ẹ ṣe.
Ṣé rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ, nǹkan tẹ sọ yẹn, òótọ́ ni gbogbo nǹkan tẹ sọ, àfẹn tó bá sọ pé ẹ̀ ń purọ́.
Ah, wọ́n á bú mi lọ́la.
Òótọ́ ni gbogbo.
Máa gbá wòtòwòtò plenty lọ́la.
Nǹkan tẹ́ ń sọ. Ṣe rí àwọn àáfàá làwọn fẹ́ fọlọ́pàá gbé táńtọ́ lọ́hùn, bí ìgbà tí babaláwo fẹ́ lọ gbé babaláwo wọn náà ni wọ́n.
Tí wọ́n ìpapò sọ lẹ́yìn tí wọ́n máa pàdé.
Ṣàṣàánú àwọn àáfàá ló lè ló lè sọ wí.
Ọba síjú Adétọ́lá jọmọ Mo wà pẹ̀lú yín.
Ṣàṣàánú wọn ló lè jáde, ló lè sọ wípé báwo ni tìta ní tọ́lọ́ ẹ kínní kan gbá kan, torí nǹkan kan náà ni wọ́n. Tẹ bá lọ gbọ́nú ọ̀rọ̀ tí màá nìyẹn ń sọ, tí bọ̀bọ̀ táńtọ́lọ́hún yẹn sọ, ó tún sọ wípé inú àwọn olórí burúkú yín gan, ẹ wá ń gbọ́ṣẹ́, ẹ wá ń wẹṣẹ́ nu wa. Àwọn ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ lóòótọ́, àwa mùsùlùmí ló yẹ ká jẹ́ kó rí wá pé, nítorí tẹ bá gbọ́rọ̀ tó ń sọ wípé tó bá ní wọ́n lọ bẹ́ orí èèyàn, ara mùsùlùmí lẹ máa rí bẹ́ẹ̀.
Òun náà mo sọ sí náà.
Àwọn mùsùlùmí
Tá bá kọ́ mẹ́jọ orúkọ mùsùlùmí, àwọn máa kọ́ mẹ́.
Òótọ́ ọ̀rọ̀ yẹn ló ká wọn lára. Ṣe rí òótọ́ ọ̀rọ̀ tí ó sọ yẹn, òun ló ká wọn lára. Brother Abe, ẹ jẹ́ wá sọ nǹkan kan fún yín. Ṣe rí àwọn pípù tó lọ́fẹ́ lọ́fẹ́ ọlọ́pàá gbé táńtọ́ lọ́hùn yẹn, wọn ò sọ nǹkan tó ń dùn wọn, wọn ò dẹ̀ sọ nǹkan tí wọ́n ń jà fún gangan. Kọ́ má fi àáfàá, kọ́ má fi Sheikh Bello, kọ́ má mú tiwọn sí rárá. Nǹkan tó bá ń dùn wọ́n nínú wọn ni kí wọ́n sọ. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe nífẹ̀ẹ́ àáfàá ẹ, lẹ ṣe nífẹ̀ẹ́ Sheikh Bello náà tó ni? Àáfàá Àjàní Bello, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe mélòó nínú àwọn
Àbí? Alájọ kan ló mú wa lórí kọ́, máa pè padà, máa gbé kọ́ yín létà.
Brother Abe, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín.
Alájọ kan ló máa gbé létà, mo wà lórí kọ́.
Àjàní, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Sheikh Àjàní Bello yìí, àwọn àfàtọ́ làwọn fẹ́ lọ fi ọlọ́pàá gbé táńtọ́ náà, mélòó nu wọn lè rí tó pe àfà Àjàní Bello sí wáàsí rí? Ẹ ti rí wọn ní wáàsí wọn kankan rí?
Rárá.
Ṣe rí, tẹ bá mọ̀ wípé bóyá wọ́n bú àfà yín, ẹ fi orúkọ àfà yín gbé ẹni.
Alájọ kan ló kọ́ kan wà lórí, máa gbé kọ́ kan wà lórí kọ́ ni.
Ẹ má fi bàbá yẹn, ẹ má fa wàhálà yẹn sínú wàhálà, ẹ má ti bàbá yẹn, má forúkọ bàbá yẹn sínú wàhálà.
Peace lèmi tiẹ̀ ń sọ̀rọ̀, peace ni kán wá.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ wípé nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ ò dá, ó ò lè ṣépè fún bàbá yẹn.
Èmi ò tiẹ̀ nígbà yẹn fún.
Ẹni bàbá yẹn ti kọjá àwọn èpè yẹn.
Bàbá yẹn ti kọjá àwọn èpè yẹn, èpè yẹn jẹ́ nǹkan.
Ó ti kọjá àwọn èpè yẹn.
Bàbá yẹn ti kọjá pé kó ní rajà ní méjì ní òní sóríire. Ó yẹ wọn ní kúndùn àwọn ti fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ wọn ló tún fẹ́ jà báyẹn ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ ti sọ̀rọ̀ yẹn tán.
Ẹ kò sí ẹ, èmi ti bá sọ̀rọ̀ báwo kò gbọ́ báwo tó bá tún jáde ìgbà ló máa rí wòtòwòtò tèmi.
Bẹ́ẹ̀ ni, àwa mùsùlùmí náà ká fi sùúrù.
That is it.
Ṣùgbọ́n nǹkan kan tó wà bẹ́ẹ̀ ni wípé tí kò lè kúrò bẹ́ẹ̀ ni pé
Ìgbà tá àfa bá ti ń bú àfa, ó ń ṣẹbọ ẹgbẹ́ wa, kẹ́ máa gbé fọ́tò àfa, kẹ́ máa pé olóṣèlè yẹn làwọn tó tó nǹkan tó mọ̀ ọ́n kan ní wọ́n ń challenge mùsùlùmí lórí àlùkùránì.
Ṣe rí nǹkan tí máa tún sọ ń bẹ̀ ni pé ṣe rí pé kí àwọn ẹlẹ́bọ máa sọ̀rọ̀, kọ́ máa dárúkọ pé kéèyàn kan máa lọ ṣẹ̀sìn kan yẹn, kò lè parẹ́. Kí mùsùlùmí máa sọ̀rọ̀, kó má dárúkọ pé ẹ má lọ forí balẹ̀ fún yàn kan yẹn, kò lè parẹ́. Kí Kìrìsìtẹ́nì máa sọ̀rọ̀, kó máa sọ pé ẹ má lọ ṣe ẹ̀sìn mùsùlùmí, kò lè parẹ́.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta la wa á mánéjì ara wa, a ní kọjá àlà.
Peace lèmi tẹ̀ kó peace yẹn ó ṣe kó rìn, kí peace yẹn kó dúró tán.
Ìkọjá àlà là ní ṣe, ṣùgbọ́n pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò ní dárúkọ wọn, ò ní takora wọn yẹn, Kò sí nǹkan kan tó jọ o, bí ìgbà téèyàn fẹ́ tajà ni o.
Àbí? Ẹ ṣe, ẹ jẹ́ ká gbé kọ́ ẹlòmíì.
Bí ìgbà téèyàn fẹ́ tajà ni.
Ẹ ṣe gan.
Bẹ́ẹ̀ ni.
Islam yẹn, gbogbo bó ti ń sọ̀rọ̀ nípa Islam, kó ṣe lẹ́tọ̀ nípa ẹ̀sìn àbáláyé ẹ̀. Ẹni tó parí, ẹni tó sọ̀rọ̀ tó ń sìn kò sí ní Islam ṣe lè fẹ́ sọ̀rọ̀ láyé tí ò ní sọ pé ẹ má forí balẹ̀ fún nǹkan kan. Kó ní explain ni, ó ṣàlàyé ẹ̀sìn tó nígbàgbọ́ yẹn fáwọn èèyàn.
Àtẹ̀tẹ̀ nìyẹn. That's normal.
Bọ́n kí wọ́n máa sọ̀rọ̀ kó máa fi yẹ̀yẹ́ Islam, kò sí ọmọ mùsùlùmí kankan tó lè gbarú ẹ̀. Gbogbo ẹ̀sìn pátápátá ló ní quack, gbogbo ẹ̀sìn pátápátá ló láwọn tí wọ́n ń ṣe tí ò já nínú ẹ̀.
Ẹ wọ, ẹ pè padà.
Kìrìsìtẹ́nì ni.
Hello, Alájọ Ọ̀kanlọ́mọ. Hello, salaam aleykum.
Hello, aleykum salam, ẹ̀rọ dídán ṣe wà pa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kú oṣù, ẹ kú Ramadan, ẹ̀mí ó ṣìkà ẹ̀.
Àkú
Ẹ̀mí ó ṣìkà mi, Allahumma àmín.
Ẹ má bínú, mo rí pé ẹ ti fàyè lẹ̀ pé k'anybody call, èmi náà ti fẹ́ call.
Ìyá, kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣẹ̀dẹ̀ rí program tẹ̀ ń ṣe yín lẹ́ni péèjì yín, so that ẹ̀dẹ̀ náà àǹfààní àti treat nǹkan tó bá wọ̀nyí lórí péèjì yín. Ṣe understand?
Yeah.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ṣojú ìlú kò farasin mọ́. Ọ̀rọ̀ tẹ́ ń treat lórí péèjì yín, ó kàn mí ni mo ṣe pè wọlé, torí pé èmi ni mo ṣe fídíò ni mo challenge Abdulaziz Fọ́tò. Abdulaziz lórúkọ ẹ̀, iṣẹ́ fọ́tò ló ń ṣe.
Ẹ̀ èmi ò mọ̀.
So that Ìbéèrè ni ohun tó béèrè ẹ pé ta ló
Tá ń tọ́ rè mọ̀ kò ń jẹ́. Ta lọ́lọ́run, bẹ́ẹ̀ ni.
Ìyẹn yẹn ò tí orúkọ ṣe understand. Èèyàn lè máa mọ nǹkan kí èèyàn béèrè, so that tó bá dẹ̀ padà mọ̀, á mọ̀ pé òun ti mọ tó ń jẹ́ Ọlọ́run, ṣe understand.
Yeah.
Ṣé wàá rí ọ̀rọ̀ kan tí mo kàn fẹ́ clear ni wípé ìjà ẹ̀sìn kọ́ ni mo torí ẹ̀ challenge Ta lọ́lọ́run.
No, Alhaji Ọ̀kọ́lọ́mọ, èmi ìkàtẹ́mi bá Ta lọ́lọ́run fà tí mo ṣe fídíò ẹ̀ fún lánàá sí ni pé ó kéré láti ṣépè fún bàbá ṣé ìmọ̀ Àjàní Muyideen Bello. Mo lè kọ́ yín mọ̀ pé èmi ò sọ̀rọ̀ ẹ̀sìn o, torí mi ò ṣàfà.
Ẹ jẹ́ kí n délẹ̀. Ṣẹ́dírí nǹkan kan wà tí ò yé àwọn èèyàn, because mo ń rí oríṣiríṣi fídíò, but àkọ́kọ́ náà, inú àwẹ̀ lèmi wà, gbogbo fídíò náà kọ́ ni màmá respond. Number two, ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ ó yàtọ̀ sí ohun tí mo torí ẹ̀ fẹ́ gbé Ta lọ lọ́hùn, ta fẹ́ gbé Ta lọ lọ́hùn, a dẹ̀ máa gbé lágbọ́rọ̀ Ọlọ́hun. Àdẹ̀gísì ta fẹ́ torí ẹ̀ gbé, màá sọ lórí péèjì yín, because bíi one hour ago nsìn, èmi àti ẹjọ́ sọ̀rọ̀ pẹ̀lú ẹnìkan nínú àwọn tí wọ́n wà responsible, wọ́n gbé sórí aago pẹ̀lú mi bí one hour ago. Ṣé ń gbọ́ mi? So that tí mo dẹ̀ sọ ohun tó ẹ̀sùn ihun tó ṣe, mo sọ fún un pẹ̀lú ẹni tọ́jọ́ wà lórí fóònù. Wọ́n dẹ̀ accept pé lóòótọ́ ló jẹ̀bi ohun tí wọ́n fẹ́ torí ẹ̀ gbé. Wọ́n dẹ̀ máa gbé lóòótọ́, àyàfi tó bá ṣe àtúnṣe, tó bá ṣe àtúnṣe. So that torí ẹ̀sìn kan ni mo fẹ́ torí ẹ̀, wọ́n fẹ́ torí ẹ̀ gbé.
Ṣé wọ́n ti gbọ́ báyìí?
Ẹ jẹ́ ṣàlàyé fún yín o, because ṣẹ́tírí gbogbo tí wọ́n máa dá sí lórí platform tó bá di jọ mọ́rọ̀ ọ̀rọ̀ tọlọ́run, ọ̀rọ̀ ẹ̀sìn, kí wọ́n wá very very careful. Inú àwẹ̀ lájọ wa yìí o, kí èèyàn má fi ọgbọ̀n àwẹ̀ kó má fi program one hour tó má fi dànù o. Ṣẹ́tírí àkọ́kọ́ ń bẹ̀ ni wípé oníkálukú ní àǹfààní àti ṣẹ̀sìn tó bá wù ú, pàápàá jùlọ àwọn táwa ń lo òyìnbó. Ó lè ṣe ẹ̀sìn tó bá ń wù ẹ́, ó pí ẹ ló ń bọ igi, ó pí ẹ ló ń bọ omi, ó pí ẹ ló ń bọ ohun tó bá ń wù ẹ́. Wàhálà tí ẹni anybody ò disturb ẹ. And then freedom of speech wà. Anybody lè jáde kó sọ̀rọ̀, kó dẹ̀ protect religion ṣe pé ẹ̀sìn mi ló dájú o, lẹ́yìn ẹ̀sìn mi o, gbogbo ẹ̀sìn tó kù ọ̀nà àánú ní o. Ṣe ti rí, the more tí o bá ti mention orúkọ èèyàn, tí o attack personality èèyàn, ẹ wo, you have freedom of speech.
That's it.
Anybody dey stop anybody, anybody má sọ̀rọ̀.
Kò sẹ́ni náà.
You understand? So that èyí tí Ta lọ́lọ́run ṣe tó kó sí ni wípé ṣe tí àwọn bàbá tóun lọ attack yẹn, tó ní wọ́n bú ẹ̀sìn àwọn yẹn, wọ́n bú ẹ̀sìn àwọn yẹn, ẹ jọ nítorí tọ́lọ́run, mo sọ fún wípé ẹ̀sìn tí wọ́n bú yẹn, ibo náà ti mention orúkọ tiẹ̀? Ṣé dáwọn èèyàn ò mọ̀ yàtọ̀ láàárín ọ̀rọ̀ àti ọ̀ràn? Everybody can believe pé I can bọ́ sórí media kí n dẹ̀ máa sọ̀rọ̀, kí n dẹ̀ attack personality èèyàn. Ṣé ní bí yàn bá attack personality èèyàn lórí media, àmọ́ wípé deformation of character ni. Ẹni tó ṣe fún lè fi ẹ́ lẹ̀, ẹni tó ṣe fún lè gbé ẹ.
Exactly, bó ṣe wà nìyẹn.
Ó lè gbé ẹ. So that inú àwọn tó wá attack yẹn, mo fún ní àwọn sample bíi mẹ́ta. Sẹ́yìn àwọn tó wá attack yẹn, ó ti wá sọ àwọn ọ̀rọ̀ kan tó ti defame àwọn ènìyàn, tó ti parọ́ mọ́ àwọn ènìyàn. So that àwọn tó parọ́ mọ́ yẹn, àwọn ọlọ́pàá fẹ́ torí ẹ̀ invite ẹ̀, wọ́n dẹ̀ máa yìn, wọ́n máa gbé. Wàláì tàlà, inú àwẹ̀ mo wà yọ̀sán láṣẹ wà inú àwẹ̀ tó wà wá. Mo sọ pé tí ò bá ti ṣàtúnṣe, wọ́n máa gbé, àyàfi tó bá rí ẹ̀rí ọ̀rọ̀ ohun tó sọ fún wọn yẹn pé lóòótọ́ ni ohun tó ń sọ pé wọ́n ṣe yẹn, wọ́n ṣe lóòótọ́. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ fẹ́ torí ẹ̀ gbé. Pẹ́pẹ́ àwọn tó ń pariwo tó ń jáde, ọ̀rọ̀ ẹ̀sìn ní tó bá délé ẹjọ́, mo fọlọ́run búra pé kò ní réèyàn márùn lẹ́yìn ẹ̀. So that èèyàn kì í gbèjà Ọlọ́run.
sun Kùránì, ó ní ó bú ànábì, ó ṣe gbá, ó ṣe àwò yẹn sẹ́ni gbogbo yẹn.
Problem tiẹ̀ ni.
Ẹ̀sìn yẹn wàhálà tiẹ̀ ní, àmọ́ ó defame character, ó parọ́ mọ́ èèyàn ní ohun tẹ́ni yẹn ò ṣe, nínú tí ohun tẹ́ni yẹn ò ṣe, ó parọ́ mọ́ wọn. Mo ti sọ fún wàláì tàláì, one hour ago, èmi àti ẹṣẹ́ ìjọ sọ̀rọ̀ tó gbogbo tájọ́ sọ, mo record ẹ̀. Mo tájọ́ sọ, mo record ẹ̀. Ẹ mọ̀ kémi ò ní sọ̀rọ̀ kí má ní evidence. Ẹ mọ̀ mi dáadáa. So that ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má ẹ̀ka rèé rí i pé ẹ̀yin tó bá délé ẹjọ́, ẹ̀yin mùsùlùmí máa jẹ̀bi, wọ́n ní evidence. Ẹ wo bí wọn kì í rojọ́ ẹ̀sìn pé èèyàn kan bú ẹ̀sìn mi ní kóòtù o, Mr. Abe o. Wọn rojọ́ pé èèyàn kan bú ẹ̀sìn mi, èèyàn kan bú. Báwa ṣe wà yìí, bá a ṣe ń jà pé wọ́n bú àwọn bàbá wa, Saheed bú àwọn bàbá wa, èèyàn kan bú àwọn bàbá wa, á lè rojọ́ yẹn ní kóòtù o. Á lè orí mídíà àti máa ro àyàfẹ́ni tó bá defame ló lè gbẹ́jọ́ lọ kóòtù o. So that ipe ọgbọ́n ẹ̀sìn wa ṣe gbogbo yẹn, irọ́ ni. Mo dẹ̀ sọ lórí mídíà, èmi kọ́ ni mo fẹ́ gbé, èmi jẹ́ speaker ni. Àwọn tó fẹ́ gbé ló rán mi iṣẹ́ ipe àti àbá sọ̀rọ̀ àní get information ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yẹn lẹ́ka padà get information. Mo sọ fún náà, mo sọ fún lẹ́yìn bàtà jọ ń sọ̀rọ̀, mo ní mo júwe bílẹ̀ ẹ̀ ṣe rí, mo júwe màmá ẹ̀, ibi tí màmá ẹ̀ ti tajà, fọ́tò ẹ̀ ti wà lọ́wọ́ mi. Mo sọ fún, mo ní níjẹrin ó wọ mọ́tò láti Ìbàdàn, ó bọ́lẹ̀ níwájú school kan. Sódà gbogbo ẹ̀ mo sọ fún ìrìn gbogbo oní ẹ̀ ti wà lọ́wọ́ mi. Sódà petition ẹ̀ dẹ̀ ti ready, ṣẹ̀dá time, petition ẹ̀ ti ready, kọ́dẹ̀ kọ́kọ́ approve ẹ̀, kọ́dẹ̀ invite ẹnu. Inú mi dẹ̀ dùn pé ọmọ dáadáa lọmọ yẹn. Ó ní tọ́lọ́pàá bá pé òun máa wá, tí ó bá wá wá ló máa ṣe di wàhálà. Tọ́lọ́pàá bá dẹ̀ ti pè é kó yọjú. Tẹ́lẹ̀ gbogbo àwọn babaláwo tó ń sọ pé wọ́n fẹ́ jàjà sí, kí gbogbo wọn lọ sí station. Tó bá wá débẹ̀, kọ́ wá gbé petition jáde pé ó parọ́ báyìí, ó sọ báyìí, ó yá defend ẹ̀, gbogbo wọn máa lanú lẹ̀ ni. Àmọ́ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ọlọ́mọ wà pẹ̀lú yín. Sàlámà lẹ́kùn.
Wa aleykum salam. Ẹ ṣe. Ẹ ògbé la gbọ́n kan tí Alhaji ọ̀kan jẹ́ kí n sáré gbé call ẹ̀yìn tí ń disturb mi ti pẹ́. Ta lẹ́ni? Hello, hello. Gbogbo ẹlẹgbẹ́ kan tí Alhaji Ọ̀kanlọ́mọ wí wípé kì í ṣe ti ẹ̀sìn náà torí ẹ̀ gbé o, pé nǹkan tó fẹnu sọ defame tàwọn ẹ má jẹ́ kíkọ́ ọmọ jápọ̀. Hello.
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 À ń gbọ́ yín.
Hello. Hello.
Bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀. Hello.
Salaam alaikum.
Wa aleykum salam.
Salaam alaikum.
Wa aleykum salam.
Ṣé kò sí program kan lè ní?
Ẹ.
Ṣé ẹ̀yin náà ṣe program lọ́wọ́ sí ni?
Èmi ní ẹgbẹ́ fẹ́ sọ orí program lẹ́wà.
Ẹ ok, à ń bẹ́ sọ̀rọ̀ ni, ń bẹ́ sọ̀rọ̀ ẹ̀ sọ ni.
Àrífín ju 2 minutes lẹ́jọ́, èrò pọ̀.
Ok. Ẹ nǹkan tó fẹ́ sọ ni pé.
Ẹ̀dẹ́ kan tó kọ́kọ́ fún mi kẹfà àti mọ̀mọ́.
Ká mọ̀dára rẹ̀ fi kọ́ jákọ́ náà. Hello. Hello. Ẹ ní sùúrù fúnra yín náà. Hello. Hello. Wa aleykum salam.
Yeah, ẹ yìí wà lórí program.
Àwọn àmì ẹ̀jọ̀ ṣẹ́jú 2 péré la.
Pé mo sọ fún yín sìn pé nǹkan kan wà nídìí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan tí Alhaji Ọ̀kanlọ́mọ sọ nísìn, wọ́n ń sọ fún gbogbo ayé wípé kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn làwọn ṣe fẹ́ lọ gbé ẹni yẹn.
Èmi ò tiẹ̀ sọ wípé ọ̀nà ògbígbé. Èmi ò ẹ má misquote mi.
Nítorí ẹ̀sìn yẹn, wọn ò bá má mẹ́sìn yẹn mọ́ ńgbà tó fẹ́ pe ẹni yẹn síta. Wọ́n ti sọ pé kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn tó mú síta yẹn ló kó everybody sí síta.
Ṣe rí, èmi ò bá wọn sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ rí i pé fídíò tí mo ṣe lánàá, mo sọ wípé pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lè fẹ́ bẹ́ẹ̀ fa o.
Bàbá Àjàdí Bello tó bú yẹn, àgbàlagbà ni bàbá yẹn, kì í ṣe ẹni tó yẹ kó bú.
Ó ti tán.
Dáàsì kìí bàtà fún yẹn.
Ó ti tán.
Èmi è ṣàfà, mi ò fẹ́ fà lórí ẹ̀sìn. Bọ̀tálàjọ kan bá sọ sí pé gbogbo ẹ̀ sì pé lóòótọ́ náà fẹ́ gbé o, nǹkan míì ni. Bọ̀tá pé torí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ máa gbọ́, tó bá pé torí ọ̀rọ̀ ẹ̀sìn wípé ẹ òun bú, ẹ bú mùsùlùmí, àwa náà bú àwọn oníṣẹ̀ṣe, mùsùlùmí ò lè win ní wọn, torí àwọn mùsùlùmí ò lè ṣe kọ́ mọ́ bu wọn, kọ́ mọ́ sọ̀rọ̀ wọn pé ẹ̀hẹ́.
Even gbogbo fídíò tálájọ kan lọmọ kó jáde tó ń play lọ́jọ́ yẹn, ó bú kinní kan yẹn, ẹ kinní kan wọn ò dárúkọ ẹ̀, ó ṣe kinní kan. To me, mi ò tí ì rí i pé ọ̀nà kan wà tó ti fi defame. Ó dárúkọ wọn, fine, ó lè débẹ̀ kó apologize pé má bínú kí n pé mo dárúkọ yín. There is nothing like a case nínú gbogbo.
No, tó bá yẹ kó defame, tó bá dárúkọ èèyàn, tí ìta Ọlọ́run bá dárúkọ tó defame tí ò rẹ́rìí láti gbé, òfin máa gbé o. Defame of character Nàìjíríà, ẹ̀mí tó le ni.
Abe, téèyàn bá dárúkọ èèyàn lórí social media, ìyẹn ò tí ì ṣe crime.
Tí kì í ṣe, ó lè dárúkọ, àwọn lè dárúkọ anybody tí kì í bá ṣe pé bóyá ó parọ́ mọ́. Alájọ ọ̀kan sọ sí pé ó parọ́ mọ́ èèyàn, ìkankan tó fi lè free ni pé tó bá ní proof lórí nǹkan tó sọ bẹ́ẹ̀. Èmi ò sọ̀rọ̀ pa àwọn.
But nígbà táwọn gan ti sọ pé ó yàtọ̀ sí nǹkan táwọn, àwọn dẹ̀ ti sọ pé ó yàtọ̀ sí nǹkan tí àwọn sọ ń ta fídíò pé personal thing ni, kọjọ lọ yanjú ẹ̀, kò sí nǹkan tó kan ẹni. Kọ́ má lọ mẹ́sìn kí gbogbo ẹ lọ bẹ́ẹ̀.
Ẹ ṣé jàre.
Ànídìí tí sọkọ tálájọ kan lọmọ ti sọ yẹn, ànídìí ẹjọ́ kọ̀ọ̀kan.
Èmi ò bá òbóye fa nǹkan kan pẹ̀ sí o, èmi ò sọ̀rọ̀ ẹ̀sìn tèmi o.
Bẹ́ẹ̀ ni, ó yé mi, kọjọ lọ yanjú personal issue.
Ẹ ṣé jàre, ẹ ṣé.
Yanjú personal issue.
Ẹ jẹ́ ká gbà kọ́ ẹlòmíì. Hello, à ń gbọ́ yín.
Yà, ẹ rọra ọ, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Aláàjì Ọ̀kanlọ́mọ tó ń pè sí òun ni mo fẹ́ sáré dá sí. Because àwọn sọ ń pè, because first of all, èmi wà nú àwọn tó pe Ọ̀kanlọ́mọ l'Amẹ́ríkà yìí lórí ọ̀rọ̀ ẹ̀ lánàá. So ibẹ̀ mo pè é, èyí tó pè Irọ́ ló ń pa.
Èmi ló kí ọba.
Hello?
Mò ń gbọ́ yín.
Hello?
Ẹni rọ́lọ̀ kọ́ ló máa ń pa.
Èyí tó ń sọ pé kò ṣe nítorí ẹ̀sìn ló ń ṣe pé yẹn, ó change ẹ̀ ní. Èmi àti ẹjọ́ sọ̀rọ̀ lórí fún lánàá, nífa tún búra wa gan sef, because ó ní pé ok, èèyàn dárúkọ Alhaji Muyideen Bello, ó kàn sọ̀rọ̀ defamation of character. Ẹ mọ̀ pé Nàìjíríà, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ ọlọ́pàá threatening èèyàn. Tọ́lọ́pàá bá invite èèyàn, ìyẹn ò mean anything náà. Tó máa invite ẹ̀, ó máa sọ tẹnu ẹ̀. Tó bá gbé lọ court, ṣọ́kan lọ́mọ ló máa sọ̀rọ̀ fàlàjì Muyideen Bello ni? Ṣóun ló máa sọ̀rọ̀ fàlàjì Muyideen Bello?
Mi ò rò pé Ọ̀kanlọ́mọ sọ̀rọ̀. Ẹ máa gbọ́, mi ò rò pé Ọ̀kanlọ́mọ sọ̀rọ̀ pàrọ̀fà. Mi rò pé bóyá bàtà tó wà láàrin wọn, I don't know about the issue, but mi ò rò pé ọ̀rọ̀ Alhaji Muyideen Àjàní.
Àló sọ fún mi lánàá ṣe olóbú Aláàjì, ó ní pé defamation of character, èèyàn tó ní defamation of character, àìmọye Ọ̀kanlọ́mọ travel láti Amẹ́ríkà tó lọ disgrace àwọn ará Amẹ́ríkà, tó lọ France, tó lọ bá Legacy tó ń ṣépè fún Sunday Igboho. Ṣé defamation of character kọ́ nìyẹn ni? Àwọn èmi, the guy is not even a disgrace. Ó wọ́n tó wà lamẹ́ríkà tó mọ òfin, tó yẹ kó mọ law, ó wá ń sọ pé ó fẹ́ gbéyàn fún ṣé mo tó ń pè defamation of
Amẹ́ríkà lẹ́yìn náà dẹ́gbà, bóyá kẹ́tùrà yín pé àtọ̀kọ́ lọ́mọ kẹjọ wọn yín sọ.
No, mo ti sọ fún because ọmọ yẹn ó embarrass wa now nílùú ìdá, ó embarrass wa now.
Èèyàn mi lẹ sọ̀rọ̀ sí yẹn o. Èèyàn mi lẹ sọ̀rọ̀ sí yẹn o.
Àgbọ̀dọ̀ ìwà yẹn, òun gan náà a máa charge ẹ fún religious violence. Ó invoke religious violence.
Ẹjọ́ máa ṣàyẹn. Amẹ́ríkà lẹ́jọ́ wà.
Lọ́wọ́ ló mọ̀.
Ẹ̀wẹ̀ ṣe ẹ wo, mi ò lè gbà kẹ́ bọ́kàn lórí péjì mi, ẹjọ́ ló máa sọ ẹ pè lọ́hùn.
Tó bá lọ gbé Ta lọ lọ́hùn, ẹ dúró, ẹ má bínú, ẹ má bínú. Tó bá Ta lọ lọ́hùn bá lọ sí police station lẹ́nìí, tó bá lò more than 24 hours níbẹ̀, ó pè mí lọ́mọ àlè. Tó bá jẹ́ tó wá máa nà tán ni, á wà lẹ́yìn ẹ̀. Who the hell is Tó bá jẹ́ tó wá máa nà tán ni,
Ah! Ẹ má lọ tẹ ẹ wá ìtẹ́mi fà ní pé ẹ má tẹ
more than 24 hours.
Ẹ má dájà sí rẹ́sì Islam.
Ẹ máa threaten àwọn èèyàn, ẹ máa fa àwọn ọlọ́pàá Nàìjíríà. It's even embarrass, ẹ wé embarrass àwọn ọlọ́pàá Nàìjíríà. Ó náà máa lọ gbé ni. Ṣó lè try yẹn l'Amẹ́ríkà ni?
Amẹ́ríkà lẹ́jọ́ wa. Èèyàn mi lè sọ̀rọ̀ sí yẹn o, èèyàn mi lọ kọ́lọ́mọ́ o, èèyàn mi lè sọ̀rọ̀ sí yẹn o. Ṣé Amẹ́ríkà lẹ́jọ́ wa? Èmi ò sọ̀rọ̀ ẹ̀sìn tèmi ni pé I'm plead for peace nílẹ̀ Yorùbá lè ní peace fún.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ mọ̀ sọ̀bọ̀ kó má máa threaten èèyàn. Ẹ wọ́n bẹ́ẹ̀ fọ́n ó ní already.
Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́, ẹ má bu anybody lórí péjì mi.
Olówó mọ́tò níjẹrin.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ò kí gbà kẹ́ni bú yẹn.
Ẹni tí bá ṣe bọ́ yẹn, Ọ̀kanlọ́mọ ti implicate ara ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, I don't want that.
Òun sọ movement èèyàn, òun monitor èèyàn. Tí ó ní warrant láti monitor ẹ̀ ni? Ó ti implicate ara ẹ̀ ń sìn, kò mọ̀ tẹ́ni tí bá ṣe bọ́ yẹn.
Hey, Olúwalé Ọlánìkẹ́, good evening ma.
Òun gan ó máa gbà.
Olúwalé Ọlánìkẹ́, good evening.
Anyway, máa bẹ́ẹ̀ tó lọ. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe. Ọ̀dà, ẹ jẹ́ ká gbé tẹ̀lómi. Ẹ̀yin Amẹ́ríkà yìí pẹ̀lú mo wà lórí program.
Program wo?
Àwọn náà lọ sí police station, òun máa ná last card ẹ̀, kò ní dáa fún wa.
Ee ee, mi ò fẹ́ yẹn ma, I don't want that. Ẹ má sọ kó ní dáa fún yẹn lórí page mi mọ́.
Ọlọmọdé àtòrí bàbá.
Ẹ listen, ẹ má sọ yẹn. Ẹ page mi ò kì í ṣe page tó ti máa búyàn. Please, when you call on my chat, please don't abuse word. Mi ò fẹ́. Tábẹ́ bú yẹn kan, ẹ wá náà bẹ̀kẹ́ bú. Kò yẹ yín sìn, mi ò gbà yẹn. I don't want that. Tó bá ti sọ, tó bá ti búyàn, máa kọ́ tiẹ̀, máa gbé ẹ sí block ni. Hello.
Àwọn máa lè oyè mi.
Ẹ bá búyàn, tábẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. I don't want that.
Mo ti gbọ́ yín. Kẹ́bí ní alájọ kọlọmọ kan ọ̀dà torí bàbá wọn. Kò kí ṣe bàbá wọn náà bú tó fi ń jà.
Ọpẹ́ mi pọ̀ sí tàtí mi, bá mi sọ lórí WhatsApp lẹ́yìn ètò.
Now, ibi ta ni Ọlọ́run ṣe tó wà fún wa òkè ni. Òkè òun ló fọwọ́ ra Quran, ojo, bẹ́ẹ̀ tó ń kọ́pọ̀ kì. Jẹ́ àwọn bàbá tó ń bú tó ń pété pè tó wà proper. Fúnra ẹgbẹ́ fẹ́ẹ́ láti àyè lórí kéèkì. Ẹ ọ̀gá kẹ́ sọ̀rọ̀ yìí náà.
Ṣé ẹ ti gbọ́ ṣẹ́ tí mo ṣe fún ẹ? Listen, ṣé ẹ gbọ́ ṣẹ́ tí mo ṣe fún lánàá?
Mo gbọ́, mo gbọ́.
Ok.
Mo follow you back to back.
Èmi ò bá fa kankan lórí ẹ̀sìn, èmi ò kì í ṣàfa, ṣùgbọ́n mùsùlùmí ni mí.
Ok.
Kò yẹ yín sí, mùsùlùmí ni mí. Mo lè gbà lẹ́sìn Islam, mo gbẹ̀sìn Islam lẹ́sìn ọ̀nà tí ó lè sí nǹkan tó lè ṣéèkì mí bẹ́ẹ̀. Kò yẹ yín sí. Bẹ́ẹ̀ nǹkan tí mo ń sọ ni pé nǹkan tí mi bá máa yẹn fà, kódà mo sì ní respect sí ẹ, torí mo sọ ní fídíò yẹn pé sọ ni pé ọ̀rọ̀ ọmọlúwàbí lèmi àtòúnjọ sọ, mi ò bá ní ìkẹ̀kẹ́ bí ìjà, ṣùgbọ́n èsì tó bá fẹ́ mi, torí mo máa ń fún yẹn lésì Ló máa determine, máa jẹ́ kó mọ̀ pé yes, ọmọlúwàbí wà o, bọ̀ tó bá gbé wèrè wá, máa gbọ́ ọmọlúwàbí orí mi sílẹ̀, á tó wá bẹ̀rẹ̀.
Ló máa di kárí.
Èmi bá fa ni wípé bàbá tó bú yẹn, ọjọ́ orí bàbá yẹn ti kọjá nǹkan tó yẹ kó fi bú bàbá yẹn.
Bẹ́ẹ̀ni bàbá.
Kọ ẹjọ́ bá dàgbà láyé, kò ní bú bàbá Àjàní Muyideen ẹ, àti pé bàbá Àjàní Muyideen ò ní soríire. Oríire wo ni lọ́tún kù? Bàbá yẹn ti ju ojú, ó ti ju bàbá Àjàní Muyideen ju oríire lọ fúnra rẹ̀. Oríire.
Kò ní bàjẹ́ fún yín, bàbá.
Bàbá Àjàní Muyideen ju oríire lọ. Ẹ kò ní dá bàbá Àjàní Muyideen yẹn, bàbá Àjàní kò ní dá fún yẹn. Ó ti dá bàbá yẹn ti pẹ́ yá.
Kẹ́tìrí prógámù yín, platform yín, peacemaker ni.
Náà peace ni.
Ẹ mọ wá peace all the time ni. Kẹ́tìrí ẹ́sà yìí nìyí. Kẹ́tìrí àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n fẹ́ dá, wọ́n fẹ́ kí. Because àwọn ẹbí wọ́n ń support IDP ní alájọ kan mẹ́rin náà ti ẹ o. Kẹ́tìrí ọgbà tó sọ̀rọ̀ ẹ̀ ọgbà tó wẹ́ pa àwọn family state of soul. Wọ́n ní wọ́n kakọ̀ alájì ní ìbáyé o. Mo mọ tí mo sọ o.
Èmi ò lè gbẹ́ anybody wọn láàyè lórí page. Ẹ máa gbọ́, page mi ò kí ṣe page tèmi, ò kí ṣe page àfa kankan. Page tèmi ò kí ṣe page àfa kankan.
Ẹni tó lówó tó bá lówó tó yẹ ti rẹ̀ lẹ́wọ̀n, òun ká múra o.
Mo gbé kọ́, mo accept kọ́ ọ̀kan lọ́mọ gẹ́ pé tó ló jẹ́ èèyàn mi ni, kò sábà tó lè pè tó ní máa gbé.
Torí ogun àtúntò rẹ̀ ríta ni wọ́n. Ogun àtúntò rẹ̀ tó pariwo àtàtúbọ̀ lóbi inú òfin pariwo nípò lówó, òun máa tìyàn mọ́lẹ̀, máa bá dúró, òun máa bá lọ sójú owó.
Ọpẹ́ mi pọ̀, kò pè mí lẹ́yìn ètò lórí WhatsApp mi. Ọmọ lára bí wà alẹ́kùn salam.
Àwọn èrò sínú tó ń wí rárá.
Ẹkú òǹgbẹ, ẹ ti bẹ̀rẹ̀ sí búyàn, ẹ má búyàn, ó dàbọ̀. Ṣé rí ìkà tẹ́mi sọ? Ta lọ́lọ́run ò ṣe èmi o? Ta lọ́lọ́run kò ṣe ẹ kí mo sọ? Ó béèrè question lórí orúkọ ẹ̀ ni. Ó ní ta lọ́lọ́run? Kò yẹ sí èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run tèmi inú ọkàn mi ló ń gbé, torí èmi náà rí kankan tó sọ̀rọ̀ pa Ọlọ́run. Àlùkùránì ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run wà, ṣùgbọ́n ihò etí mi tó ń gbọ́rọ̀, ojú mi, imú mi, ẹnu mi, gbogbo ẹ̀. Èmi sọ̀rọ̀ pa peace ilẹ̀ Yorùbá ni, torí mo rí pé gbogbo àwọn oníṣẹ̀ṣe yìí, wọ́n ìdíwọ́ ìbọn ṣe ń jáde ń sìn. Mi ò dẹ̀ kò dìgbà àìgbọ́dọ̀ máa dúró kó dìgbà tẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n lọ máa ká mùsùlùmí mọ́nu mọ́ṣáláṣí tá ti ń rùkú. Àdẹ̀ní dúró dìgbà táwọn àfáàní lọ máa káwọn oníṣẹ̀ṣe mọ́nu lé. Bẹ́ẹ̀ ni ọmọ lára bíu, you can call if you want to call.
Yeah, it is calling show, my dear. Ìkẹ́tẹ́ mi ń sọ pa ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n to say reality, gbogbo àwọn mùsùlùmí tó máa ń gbọ́ mi mọ̀, ọ̀kan lọ́mọ Alizadi mọ̀ kan tí mo sọ pé tá bá lẹ́sìn tó fi ọ ní lọ́kàn balẹ̀ jù Nàìjíríà nílẹ̀ Yorùbá wa yẹn, ẹ jẹ́ ká mú kúrò ẹ̀sìn ìṣẹ̀ṣe yẹn ni, torí wèé bá yẹn já. Mi ò rí rí kan sọ pé wọ́n ń jà bẹ́ẹ̀ yẹn o, jẹ́ wọ́n pé bí mùsùlùmí àti ìgbàgbọ́ wọ́n ń sára wọn, èmi ò gbọ́ rí lára àwọn oníṣẹ̀ṣe yẹn. Tó bá yẹ pé ìkan tó bá di pé ẹ ọyá bú mi kẹ́mi náà bú ẹ, kó tó di pé wọ́n máa para wọn mọ́lé, kó jẹ́ kí ọ̀dọ́ ẹnìkan ti sọ̀rọ̀ tó nílàkàyè kan. Ó ní kò sí bí mùsùlùmí ó ṣe sọ̀rọ̀ tọrọ mọ́ fẹ́ bọ́ mọ́ ṣẹ́bọ̀ òní jáde nínú ẹ̀ wàláhì 100%. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ bá wà bí tẹ bá ń gbọ́ mi, màá fẹ́ kẹ́ gbọ́ yẹn dáadáa, kẹ́ jẹ́ kó yé yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe, kò sí bí wọ́n ó ṣe ṣe ẹ̀sìn yẹn nínú Islam torí wàṣọ kò ṣe wáṣí tọrọ ẹ mọ́ ṣẹ bọ́. Bíbélì náà sọ o, ó ní ẹ má ṣe ẹbọ pẹ̀lú mọ́mọ́nì. Àbí bó ṣe sọ kọ́ nìyẹn ni ẹ̀yin ẹ yẹyẹ bó bá ṣe lu JP. Hello.
Ẹ kú ètò.
Ẹ kú ètò. Ẹ ta ló ń sọ̀rọ̀ láti bílẹ̀ tí pé?
Hello. Ẹ ti rí nọ́mbà náà láti US.
Láti olóòrùn náà bò jáde, Tẹ́mì ló gbé wá, Tẹ́mì Bàdùn.
Yes, èmi náà ní sẹ́ Muslim yẹn o. Kò sí bó ṣe máa preach tán ní dárúkọ àwọn ẹlẹ́sìn àbáláyé.
Kò possible.
But this guy in question, tó bá fẹ́ kóra ẹ̀ sí trouble, tó bá ti mention orúkọ àwọn èèyàn, ó máa wọ trouble very soon, which ó ti ń ṣe. Tó bá bú ẹ̀sìn ẹ̀, ìwọ náà bú ẹ̀sìn titi wọn. You don't have to mention name. Tó bá ń dá orúkọ, ó máa wọ trouble.
Dandan nìyẹn.
Then secondly, Secondly.
Ẹni sùúrù, alájà. Alájà, ṣé ẹni sẹ́kàn tí mo ṣe lẹ́nu tí mi ò tí ì post yẹ, mo fún bàbá yẹn nímọ̀ràn yẹn nú ẹ̀. Tọ́ ìgbà iṣẹ́ kan tí mo post lánàá, mo sọnù iṣẹ́ yẹn. Tọ́ba yẹn pípa sára jíbìrìtì ni pé ẹ kó fádànù, bàbá yóò dákú anybody. Kí wọn náà wá ní pé bàbá, ẹ̀yin ẹ kó àdìsí àlùkùránì yẹn kó dànù, wà lẹ́nu òní jáde bá sọ ẹnì kankan. Àgbẹ̀ pé nǹkan tó gbé wá tí yóò bá gbé wá lòun náà gbé bẹ́ẹ̀ kó bàbá yẹn níbi bá fà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Exactly. So, ìkejì, ọ̀rẹ́ yín ọ̀kan lọmọ l'Amẹ́ríkà, ó ní láti be careful. Òfin wà. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, ọ̀kan lọ́mọ ọ̀kan lè máa jáde kó máa threaten èèyàn. Rascality kan náà fi ń ṣe nǹkan.
Ah, ẹ jọ wà l'Amẹ́ríkà ni.
Òfin wà ní Everywhere, even Amẹ́ríkà tá a dìjọ wà yìí, òfin wà. O ò lè máa bọ́ síta kó máa threaten èèyàn. Àti pé dagbo fọ́pọ̀ mọ́yọ̀ ni ọ̀kan lọ́mọ. I will advise anyone tó bá fẹ́ sùn bọ̀bọ̀ yẹn, tí bọ̀bọ̀ yẹn bá darúkọ ẹ̀, kó lọ jà fún orí ara ẹ̀. Kò tó bá ti ń sọ pé òun ń jà fún yàn yẹn, ó máa da gbogbo ẹ̀rú ni o. Gbogbo nǹkan ń ṣe láàrin ara wọn tó ń jọ jà fún àyẹn tó láwọn ń jà fúnra wọn, ṣé wọ́n ti rí yanjú dọ̀là ń sìn? Wọn ò rí yanjú.
Thank you so much, bá mi. Wa aleykum salam, bá mi kájẹ́ bàbá. Mo kì í bàbá. Mo ń gbọ́ yín.
So kọ́kàn lọmọ kó jà fún rẹ̀. Tí bọ̀bọ̀ yẹn bá dárúkọ kan lọmọ, tó bá fẹ́ lọ arrest, tó bá fẹ́ invite station, kó ṣèyẹn bọ̀, kó gbàgbé pé bóyá torí pé ó dákọ ẹnìkan, wọ́n máa lọ gbé ni. Ó lè máa fi ọlọ́pàá threaten èèyàn. I'm a Muslim too. I'm not in support of what this guy is doing. Kò lè máa dárúkọ àwọn èèyàn, yes, bọ̀ kan lọmọ ló lè máa threaten èèyàn bó ṣe máa ń threaten àwọn àìfọ́ ẹgbẹ́ pé wọ́n máa lọ gbé ni. Because Amẹ́ríkà tó kan lọ wọ́n àì ó jọ́ lójú gan o.
Àìrọ̀, ẹ má sọ báyìí má. Èmi ò kì í jákọ́ bíyàn lórí péjì mi ò, ẹ jọ̀ọ́. Ẹ má bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lórí péjì mi, ẹ jọ̀ọ́. Tẹ bá nímọ̀ tẹ fẹ́ fàlájọ́ ọ̀kan lọ́mọ, ẹ pè nọ́mbà alájọ́ ọ̀kan lọ́mọ, ẹ pè, ẹ bá wọn sọ̀rọ̀. Ah, ok, ó dàbọ̀, ó dọ̀la, ó dọ̀la alájà, ẹ máa gbọ́ péjì mi lọ. Èmi àbúyàn lórí àpè. Ah, sísítà mi tẹ́mì, kò sí wàhálà. Ok, ah, mo kí bàbá wa kájú ẹ mọ ẹ Ramadan Kareem bàbá, ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ṣé rí nǹkan tí mò ń sọ tí àwọn èèyàn gbà? Ẹ bá rí fídíò mo ti ṣe, máa release ẹ̀ lẹ́yìn program yìí. Òun mo ṣe tán, mi ò tí ì post ẹ̀, mo fi bẹ̀rẹ̀ léyìí. Ṣé èyí tí mo ṣe lánàá yẹn, ọ̀pọ̀lọpọ̀ àfáàlù díẹ̀ mi kò yẹ yín. To say the reality, mùsùlùmí ni mí o, and I'm proud to be a Muslim. Mo lè má já àfa, ṣùgbọ́n nǹkan tí mo gbàgbọ́ lórí Islam, àwọn àfa mi gan ò gbàgbọ́. Mo fi káàbọ̀ Ọlọ́run búra, torí mo gbà fún yàn. Ẹ tó jù mí lọ gbà kó jù mí lọ. Wọ́n lè o lè má lòwó o lè.
O lè má tó mi lọ́jọ́ orí, tó bá lójú bá gbà kó jù mí lọ, torí Yorùbá jẹ́ ká mọ̀ pé ipò làgbà. Ṣé ń get point mi sìn? Ìgbà tí mi mọ̀ bẹ́ẹ̀ ni wípé ṣé ẹ̀rẹ́ wo oníṣẹ̀ṣe, èmi ò ní fẹ́ káwa tá a jẹ́ mùsùlùmí, àwọn àfáà, wọ́n go beyond, torí ogun ẹ̀sìn yẹn bẹ́ẹ̀ mi ṣe wò ó sì ó fẹ́ ṣẹlẹ̀ ilẹ̀ Nàìjíríà nìyẹn. Mo sọ pé ṣùgbọ́n ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ bá ń gbọ́ mi, bàbá ẹ̀ lẹ́wọ̀ àti ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́, kò sí bẹ́ẹ̀ bí mùsùlùmí ó ṣe ṣe, báwo àfáà ó ṣe preach tí wọn ò ní preach pé kíyàn ọmọ mùsùlùmí má ṣẹbọ o. Hello.
Hello, ẹ kálẹ́ o, ẹ kú ètò.
Ẹ káalẹ́ sá o, láti Nàìjíríà, ok.
Láti Nàìjíríà ni o.
Yeah.
Ṣé ẹ rí ọkùnrin ta ló ta lọ.